Aláròye máa wí o.
Èyí ni bí ẹgbẹ́ Accord ṣe yan Adeleke gẹ́gẹ́ bíi olùdíje fúnpọ̀ gómìnà Ọ̀sùn. Ẹgbẹ́ òṣèlú Accord nípínlẹ̀ Ọ̀sùn ti kéde Gómìnà Adémọlá Adeleke gẹ́gẹ́ bíi olùdíje tí yóò ṣojú ẹgbẹ́ náà nínú ìdìbò gómìnà ọjọ́ 8 oṣù kẹjọ ọdún 2026. Délígéètì márùn-ún márùn-ún ló wá láti ìjọba ìbílẹ̀ 30 tó wà nípìnlẹ̀ Ọ̀sùn fún ìdìbò púrámárì tó wáyé ní Ọjọ́rùú Wíṣídẹ̀ẹ́ ọjọ́ 10 oṣù kejìlá ọdún yìí ní gbọ̀ngàn Oasis Event Centre, Àgùnbẹ́léwò nílùú Òṣogbo. Wámúwámú ni àwọn ọlọ́pàá, àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àtàwọn sífù dífẹ́ǹsì dúró níbi ètò náà. Bẹ́ẹ̀ ni àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò ilé wa INEC kò gbẹ́yìn níbẹ̀. Púpọ̀ àwọn abẹ́ṣinkáwọ́ Gómìnà Adeleke látinú ẹgbẹ́ òṣèlú PDP tó ti kúrò ni wọ́n tẹ̀lé e lọ síbẹ̀. Lọ́pọ̀ yanturu sí làwọn ọmọ ẹgbẹ́ Accord náà wà níbẹ̀. Ṣáájú ni alága ẹgbẹ́ òṣèlú Accord lórílẹ̀‐èdè yìí, Maxwell Mundem, ti fún Gómìnà Adeleke ní sátífíkẹ́ẹ̀tì pé ó kúnjú òṣùwọ̀n láti dupò gómìnà níbàámu pẹ̀lú òfin ẹgbẹ́ náà. Lẹ́yìn ìgbà tí àwọn délígéètì 150 tí wọ́n wà níbẹ̀ dìbò tán ní akọ̀wé ìgbìmọ̀ tó ṣàkóso ìdìbò náà, Abdulazeez Salaudeen, kéde pé Gómìnà Adeleke ló jáwé olúborí. Gẹ́gẹ́ bó ṣe sọ, èèyàn 165 ló dìbò fún Adémọlá lára àwọn 150, nígbà tí àwọn márùn-ún kò dìbò wọn dáadáa. Bí wọ́n ṣe dìbò náà tán ni wọ́n gbé àsíá ẹgbẹ́ náà fún Gómìnà Adeleke gẹ́gẹ́ bí olùdíje ẹgbẹ́ wọn. Ní ọkùnrin tí ó fẹ́ràn láti máa jó yìí gba fìlà tí wọ́n kọ orúkọ ẹgbẹ́ náà sí òde sórí. Bẹ́ẹ̀ láriwo gba gbogbo inú gbọ̀ngàn náà kan tí àwọn alátìlẹyìn rẹ̀ gbogbo sì ń pariwo "Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀", tí wọ́n sì ń fò fáyọ̀. Nínú ọ̀rọ̀ ìdúpẹ́ rẹ̀, Adeleke sọ wípé òun mọ rírì ìgbẹ́kẹ̀lé tí wọ́n ní nínú òun tí wọ́n fi fa òun kalẹ̀ gẹ́gẹ́ bí olùdíje tí yóò ṣojú ẹgbẹ́ wọn. Ó ní gbogbo ìlérí ẹlẹ́ka márùn-ún tí òun ṣe fún àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́dún 2022 lòun ti mú ṣẹ pátápátá, kò sì sí ẹ̀ka kankan tí kò rí ọwọ́ iṣẹ́ ìjọba òun. Adeleke sọ síwájú sí wípé òun tún ti kó àwọn àfojúsùn márùn-ún mìíràn jọ láti ṣe fún àwọn ará ìlú lásìkò ìṣèjọba tí yóò bẹ̀rẹ̀ lọ́dún 2026. Lára àwọn àfojúsùn náà ni mímú ọ̀rọ̀ ìgbáyé-gbádùn àwọn ará ìlú àtàwọn òṣìṣẹ́ lọ́kùn-ún-kúndùn, àmójútó àwọn iṣẹ́ àkànṣe, ṣíṣe iṣẹ́ àgbẹ̀ lọ́nà tí yóò gbà wu àwọn ọ̀dọ́. Àwọn tó kù ní àmójútó ètò ìlera tó péye, ètò ẹ̀kọ́ tó yè kooro àti àmójútó àwọn ọmọdé àti arúgbó. Bákan náà ló ní ìṣèjọba òun yóò pèsè àyíká tó rọrùn fún àwọn olùdókòòwò láti dáṣẹ́ sílẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.